Please note, views and opinions expressed in the course of this program do not represent that of OTV. Therefore, this channel is not liable to any legal action that may result from this program.
Tó ẹ káàbọ̀ sórí ètò tòní o. Kí lohun tí mo mú wá fún wa lórí ètò tòní? Ayẹyẹ ìlú tó ń dùnyùngbà. Ṣé ẹ mọ̀ pé wọ́n ní bí ẹni tó tọ́ bá ti gorí àpèrè, dandan ni kéku ó ké bí eku, kẹ́yẹ ó ké bí ẹyẹ, kọ́mọ ènìyàn fọhùn bí ènìyàn. Ó mà ti ń ṣẹlẹ̀ ńlùú báyìí o. Àmọ́ èyí tó wá ń ṣẹlẹ̀ lónìí gangan ni mo fẹ́ ká jọ wá lọ fojú wa wò, ká jọ fojú wa rí.
Send items from the UK.
Mi ò ní dárúkọ àdúgbò, kódà mi ò ní dárúkọ bí tí wọ́n ti ń tíṣẹ̀lẹ̀ ọ̀hún ti ń ṣẹlẹ̀. Àmọ́ bá a bá jọ dọ̀hún, a ó jọ fi ojú ara wa rí, a ó sì jọ fi ti ara wa gbọ́ gbogbo bó bá ṣe ń ṣẹlẹ̀ àti ibi tó ti ń ṣẹlẹ̀ àtàwọn ẹni tí ó mú kinní ọ̀hún wáyé tó fi ń ṣẹlẹ̀. Gbogbo tẹ̀ fẹ́ gbọ́ ó mà dínú fọ́nrán èyí tá a jọ fẹ́ lọ wò yìí o. Bó bá ti yá yín, ó ti yá o. Ẹ jẹ́ á jọ lọ wò ó ká tún jọ gbọ́.
Bá a ṣe ń kà síwájú, ààrẹ mùsùlùmí fún Ògbómọ̀ṣọ́, akínyìn bàbá, bàbá wa Animi Sàrùmí Basọ̀run, akínyìn o, kò ní bàjẹ́, ẹkú àdótì, ẹkú mẹ́jọ bàjẹ́, Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o. Gbogbo àwọn aláàfáà pátá àdẹ́nìkan sí o lÓgbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀ káàkiri Ọ̀yọ́ State, akínyìn. Àwọn ẹgbẹ́ CAN wọ́n ti wà ń bì í, akínyìn, kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè, ẹkú àdótì, Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ o. Bẹ́ẹ̀ ni bá a ṣe ń kà síwájú, bí àwọn orí adé bá ṣí ń dé, àti rí bàbá wa Ọ̀jájá Ọ̀ọ̀ni of Ifẹ̀, asúnmọ́ba níwọ̀n ègbèje ajìnà.
Ṣe ọba tuntun náà tó ń jẹ yóò kórè wọ̀lú. Ògbómọ̀ṣọ́ á bẹ̀rẹ̀ sí ní lọ síwájú, ògo Ọlọ́run á bẹ̀rẹ̀ sí farahàn. Àkọọ́lẹ̀ tó Ògbómọ̀ṣọ́ láti ìbẹ̀rẹ̀ wá tí Ọlọ́run ti dá Ògbómọ̀ṣọ́ fún yóò bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Olúwa, dúpẹ́ pé ẹ ti gbọ́ wa. Gbogbo ayẹyẹ náà jẹ́ kó ṣeé ṣe. Bí a ṣe wá lálàáfíà, kí a padà lálàáfíà, kò ní sí aburú kankan ní orúkọ Jésù Olúwa wa, àmín.
صلوا على النبي الكريم. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم في العالمين إنك حميد مجيد. Ẹ dákun, ẹ tún jẹ́ kí á dìde fún Ọlọ́run. Ọlọ́run ni a dìde fún, kìí ṣe èèyàn. Ọlọ́mọṣàwọlá bẹ́ẹ̀, àlàáfíà ara wa ọlọ́mọdé ó dínkù. Ani subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar Allahu akbar wala hawla wala quwwata illa billahi aliyyil azim. Ẹ jẹ́ ká jókòó. Ọlọ́mọṣàwọlá àfọmọ́tà ṣe fọlọ́hún. Gbogbo ntí a fẹ́ sẹ́ńbì lẹ́nìí, Ọlọ́run àbíọ́, ìwọ ló bá wa bẹ̀rẹ̀ rẹ̀, jẹ́ ká parí pẹ̀lú alhamdulilayi. Bàbá wa ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, Ṣọ̀ún ti l'Ògbómọ̀ṣọ́, tí gbogbo wa wá pé tì, Ọlọ́run àwa bì ọ́, wọ́n fi wọn pa á lẹ́kún. Ọlọ́run á bẹ̀rẹ̀ pẹ̀lú bisimilayi, ọlọ́mọṣẹ́jáde pẹ̀lú alhamdulilayi. Àfi tí bàbá wa yìí, àfi kí ọlọ́lá jùlọ, ọlọ́lá jùlọ Ṣèyí Mákindé, gọ́fìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ọlọ́mọṣàjárí yín pẹ́ o. Ẹ ṣeun, ẹ kú àdúró tì wá, ọlọ́mọṣàbà pẹ̀lú gbogbo àwọn tí ọlẹ́tọ̀ káàkiri torí àsìkò. Akí àbá wa Ọ̀ṣínbàjò náà, akí gbogbo orí adé lápapọ̀, ọlọ́mọṣàbà sọ gbogbo wa. La ilaha illallah. Allahumma salli ala sayyidina Muhammad al-Fatih lima khuliqa wal atih liman sabaqa nasrullah bil aqwa adillah siratikal mustaqim wa ala alihi akan qadrihi wa miqdar al-azim. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalatu wassalamu ala al-mursalin alhamdulillahi rabbil alamin. Kani yẹni yẹyẹlé ayọ̀bá kalẹ̀ rírọ̀ ní ràdàbà rọ̀bà lọ́rùn aṣọ lékeleke kì í dọ̀tí ọwọ́ la ọba àtòkè. Subhana rabbika rabbil izzati amma yasifun wassalatu wassalam ala al-mursalin alhamdulillahi rabbil alamin.
Akí kábíyèsí, akí gbogbo orí adé ọrùn ìlẹ̀kẹ̀ tó wà níjókòó. À ń ṣe níwúre ní àárọ̀ yìí wípé ìgbà tí ọba wa yìí, ọba wa Ghandi Afọlábí Olúfẹ́mi Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, ìgbà wọn yóò san wá o. Lágbára Olódùmarè, eku yóò ké bí eku lákòókò tiyín, ẹja yóò ké bí ẹja, ẹyẹ yóò ké bí ẹyẹ, ọmọ ènìyàn náà yóò sì fọ̀n bí ọmọ ènìyàn. Ìgbà yóò rọ̀ ẹnìkọ̀ọ̀kan wa lọ́rùn. A dúpẹ́ fún yín o. Olódùmarè yóò wà pẹ̀lú yín. Irúnmọlẹ̀ gbàmọlẹ̀ wọ́n wà pẹ̀lú yín. Àwọn alálẹ̀ tó fà yín kalẹ̀ tí wọ́n fi yín síbẹ̀, wọ́n wà pẹ̀lú yín. Wọn ò ní padà lẹ́yìn yín. Àìmọ́ ṣe kò ní tọ́ sí yín o. Lágbára Olódùmarè, àjíǹde ara yóò wá jẹ́ fún yín. Gbogbo ń tẹ́ ń fẹ́ lolódùmarè ti ṣe. Èyí tó kù ń bẹ̀, òun náà ni kí àjíǹde ara kó máa jẹ́ fún yín lórí ìtẹ́, kí ẹ̀mí yín kó sì gùn lórí ìtẹ́. Lágbára Olódùmarè, Olódùmarè ó ṣe bẹ́ẹ̀. Ifá ní làlùdé la wo ayé, àyàmí kéèdì la wo òde ọ̀run, ìjíkèrè kọ gèdè awolé ọlọ́yẹ dí afọlọ́yẹ tààràgbá ọmọ amúrin kàndọ́gbọ̀n agogo. Ifá ọlọ́yẹ ti kọ́nú ilé amúrẹ̀gì lọ rèé dá kíní fi rúbọ tí ò fi rú mọ́, tí ò fi kú mọ́. Orógbó akẹnu òkùrùkùrù àparò ọlọ́yẹ ń jí ibòòjì bí ẹyẹ bá jẹ ẹyẹ á máa fọ ẹyẹ á máa gbọ́nra òkùrù àparò ọlọ́yẹ òjìrì. Àjíǹde ara yóò máa jẹ́ fún yín o. Ẹ̀mí yín ó gùn o, yóò rí bẹ́ẹ̀, yóò ṣẹ bẹ́ẹ̀ o. Àṣẹ ní tèdùmàrè.
Àṣẹ.
Ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ.
Ètò tẹ̀síwájú báyìí nígbà tí a máa ṣe àfihàn àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn tí wọ́n wà ń kalẹ̀, ṣùgbọ́n a kọ́kọ́ kọjá lọ sí ọ̀dọ̀ àwọn tí wọ́n pàtẹ ètò tèní, tí wọ́n pàjùbà ètò tí wọ́n ní a máa roko tọ́. Ìyẹn náà ni gómìnà àti ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́. Lẹ́yìn yẹn ìláwọ̀ a máa ṣàfihàn àwọn lọ́balọ́ba, orí adé, ọrùn lẹ̀kẹ̀ tí wọ́n wà ń bí. Lẹ́ẹ̀kan sí, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun, Alhaji. Once again, Your Excellencies and distinguished and eminent personalities, our royal fathers, on behalf of the Executive Governor of Oyo State, His Excellency Governor Seyi Makinde, and the good people of Ogbomoso land, home and abroad, I welcome you all once again to the coronation and presentation of staff of office to the 21st Soun of Ogbomoso, His Imperial Majesty, Ọba Ghandi Afọlábí Ọláoyè. Ẹ dákun, lẹ́ẹ̀kan sí, ẹ ṣe kábíyèsí o.
Kábíyèsí o.
To appropriately start such an event, we would like to give honor to whom honor is due. And I will start with no other person other than our immediate past Vice President. You know him, man of the people. Please appreciate His Excellency, Professor Yemi Osinbajo, SAN GCON, former Vice President of the Federal Republic of Nigeria. A round of applause for him, please. Seated next to the Vice President is our governor, the numero uno citizen of Oyo State, Vice Chairman, Nigerian Governors Forum, and Executive Governor of Oyo State. Please, with a round of applause, I appreciate His Excellency, Governor Seyi Makinde. Àtẹ́wọ́ yín dà. Representing the governor of Kwara State, who is actually my boss's boss, is the chairman, Nigerian Governors Forum, is ably represented here by his deputy, the Deputy Governor of Kwara State, His Excellency Kayode Alabi. You are most welcome, Your Excellency. Our Deputy Governor here in Oyo State, His Excellency Barrister Abdurrahim Adebayo Lawal. Àtẹ́wọ́ tiwọn náà dà. We have a former Deputy Governor here in Oyo State here with us, His Excellency Engineer Hamid Gbadamosi. You are most welcome, Your Excellency. I'm happy to announce that we have a star-studded entourage from Abuja here today. We have a former Minister of Sports in the Federal Republic of Nigeria, Chief Sunday Dare. He's a proud Ogbomoso person, so you want to clap very well. And Ogbomoso chief is not a small person, no. The former Nigerian High Commissioner to Kenya and Seychelles, His Excellency Ambassador Akin Oyateru, is also here with us. We have the chairman of the Federal Inland Revenue Service, Dr. Zacch Adedeji. You're welcome, Doctor. A retired permanent secretary in the presidency, who also at this occasion is standing in for the SGF. I'd like to recognize Mr. Olusegun Adekunle OON. We have the MD, Ogun Osun River Basin, Otunba Olufemi Odumosu, and Mr. Olasukanmi Dumoye, also here with us. The senator representing Oyo North in the Red Chambers, Senator Abdul Fatai Buhari. You are welcome, distinguished senator.
Also here with us today, gracing today's occasion, is the former Speaker of the Oyo State House of Assembly, distinguished Senator Monsurat Sumonu. Other senators here present, Senator Ayola Agboola, Senator Gbenga Babalola, and representing Ogbomoso North, South, and Orire Federal Constituency in the Green Chambers, we have Honorable Olamijuwonlo Alao Akala. You are most welcome, Honorable. The Majority Leader of the House and Honorable Member representing Ogbomoso South State Constituency at the Oyo State House of Assembly, Honorable Sanjo Adedoyin. Honorable representing Ogbomoso North State Constituency, Honorable BC Oluranti Oyewo Michael. We have elder statesmen in Oyo State here with us. Former Chief of Staff here in Oyo State, Dr. Saka Balogun is here with us. I'd like to also use him to specially recognize all members of the Oyo State Elders Council. Persons like a former Minister of the Federal Republic of Nigeria, Elder Wole Oyelese. You are most welcome, our elders. Chairing the State Advisory Council is Chief Bolaji Ayorinde, SAN OFR. I'd like to use him to recognize all members of the State Advisory Council here present. The Secretary to the State Government, Professor Olanike Adeyemo, is also here with us. The Chief of Staff and Chairman, Coronation Planning Committee, Honorable Otunba Segun Ogunwuyi. You're most welcome. The Head of Service, Mrs. Olubunmi Oni, MNI, the Deputy Chief of Staff, Honorable Fola Oyekunle, and we have certain commissioners who have been carrying today's event on their head because they have no choice. It must succeed. Honorable Commissioner for Local Government and Chieftaincy Matters, Honorable Segun Olaiwola. Honorable Commissioner for Culture and Tourism, Dr. Wasiu Olatubosun, and a prince from Ogbomoso, Honorable Commissioner for Information, Prince Dotun Oyelade is also here with us. I'd like to use them to recognize all honorable commissioners here present, special advisors, executive assistants, special assistants, all other aides to the governor here present, the chairman and DGs of agencies and corporations here present, secretary and members and escorts of the PDP in your state, all other party escorts, our host local government chairman, Honorable Akanji Kabir Ayoade, and all other local government chairmen here present, permanent secretaries, the Central Planning Committee, wherever you are for today's event, we appreciate you. Other distinguished and eminent personalities, gentlemen of the fourth estate of Realm here present, we really, really appreciate you. Your Excellencies, it was brought to my notice that I have a man whom I was boldly named after, General Oladayo Popoola. Please, a round of applause for him, please. We appreciate you, General. Thank you for making it here. He once was in charge of your state. To appreciate our royal fathers here present in the right order, Alhaji Oriyomi Hamzat, ó kàn yín o.
Ẹ ṣeun. Àwọn bàbá wa orí adé ọrùn lẹ̀kẹ̀ wọ́n ti wà ń bí. Kí n bẹ̀rẹ̀ lórí bàbá wa Kábíyèsí Arólé Oòduà Ọ̀ọ̀nìrìṣà Ọba Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá the Second. Kábíyèsí o. His Royal Majesty Olú of Igbóọrà, àwọn náà ti wà ń bí. Kábíyèsí o. His Royal Majesty Ọba Samuel Babatunde Oyèbámijí Àmọ́ the Second Òkèlérin, ẹ bá mi ṣe kábíyèsí o, kábíyèsí o. Níbi tó dé dúró òun náà ni ọ̀gá mi Adémọ́lá Adéníyì, wọ́n tún bá ń gbé láti bẹ̀.
Your Excellencies, distinguished eminent persons, ladies and gentlemen, we must also put it on the record that by God's grace we have in our midst our royal father, by God's grace, Ogiame Atuwatse III, CFR, Olu of Warri is here, all the way from Warri. Can we please put our hands together resoundingly for the Olu of Warri? We welcome you into our midst. We must also put it on record because of paucity of time that we may not be able to go all the way to name all the Obas here. But while General Oladayo Popoola was being introduced, it was appropriately done, but then it was not added that right now, Baba àwọn ni aṣíwájú gbogbo ilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ẹ bá mi fún ẹ ní àtẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i. A kí wọn, bàbá kò ní bàjẹ́ o. We have in our midst other royal fathers in Ogbomoso land. Because of paucity of time, we may not be able to name you one by one. Ṣùgbọ́n gbogbo àwa tá a mọ̀ iye ọba aládé, ẹ bá ń ṣe kábíyèsí gbogbo àwọn ọba nílẹ̀ Ògbómọ̀ṣọ́ o. Bákan náà, àwọn ọba láti gbogbo ilẹ̀ òkè Ògùn wọ́n ń bẹ níbí, ẹ bá ń ṣe kábíyèsí o. Bákan náà la rí àwọn bàbá wa aláìlúwà àti àwọn ọ̀tọ̀kùlúùlú láti ilẹ̀ Ìbàdàn, ẹ bá ń ṣe kábíyèsí o. Ẹ tún bá ń fi kára ó lé, ẹ bá ń fi kún o. All the way from Okela, we must put it on record that he's honoring us today, but not only us, but God. We have His Royal Majesty Oba Dr. Abolarin Aroyinkeye Ọ̀ràngún Òkèlá, ẹ bá ń ṣe kábíyèsí o. And our own Kábíyèsí Olúgbọ́n of Orílẹ̀ Ìgbọ́n, His Imperial Majesty Ọba Francis Olúṣọlá Làó, Bàbá is here, ẹ bá ṣe kábíyèsí o. And all the way from Ìjẹ̀rò Èkìtì, kábíyèsí wọ́n wà níbí, His Royal Majesty Ọba Adébáyọ̀ Adéwọlé Ọwá Ajérò ti Ìjẹ̀rò Èkìtì, ẹ bá ṣe kábíyèsí o. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní láti ilẹ̀ Ìbàdàn, àwọn ọba ń bẹ níbí tí ẹ ṣojú kábíyèsí aláìlúwà Ọba Senator Dr. Mahood Ọlálékan Aliwo, kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Àwọn bàbá wa aláìlúwà Ọba Barrister Tajudeen Ajíbọ́lá Abímbọ́lá, ó wà níbí ní gẹ́gẹ́ bí aṣojú Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ẹ bá ń ṣe kábíyèsí fún wọn o, torí kábíyèsí, ẹ ṣé àdúpẹ́ o. We have also been told that bàbá wa kábíyèsí lórúkọ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá wa aláìlúwà Ọba Abíọ́dún Kọ́ládàísí, àwọn náà wà níbí nítorí kábíyèsí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Ọ̀nà pọ̀ lónìí fún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, òun ò ṣe ní àǹfààní láti wà níbí. We also have it here that the member of the House of Representatives representing Ogoluwa Surulere Federal Constituency, Smato Ojo Sunday Makanjuola, is powerfully here by God's grace. Bí ètò bí ó ṣe ń tẹ̀síwájú, kí àwọn ikọ̀ agbáṣàga kí wọ́n máa múra sílẹ̀. Ọwọ́ Òbòkúnlẹ̀ Ìjẹ̀ṣà, àdúpẹ́ pọ̀, wọ́n ní aṣojú ń bí o. Ògbóni gbogbo òpólé, Ọba Kẹ́hìndé Oyèlẹ́yẹ láṣojú wọn ń bí. A kí wa káàbọ̀ pẹ̀lú arógbó ti ìrógbó, a kí yín káàbọ̀ sí àárín wa o.
Kí àwọn agbásàga níléeṣẹ́ tó ń gbàsàga nípínlẹ̀ Ọ̀yọ́ kí wọ́n tún wá dábí ẹdun rọ̀ bí òwe ní ilé ní Ọ̀nàdébù Onírètí, ẹ̀yin náà káàbọ̀ síbí o. Ó yá, ẹ jẹ́ á tún gbádùn wọn gẹ́gẹ́ bá a ṣe gbádùn wọn. Ẹ ṣeun.
Àpẹ́ bí ewé àpẹ́. A máa máa pẹ́ bí ewé àpẹ́ o. Adáralẹ́wà bí Ọ̀ṣun. Ajímọ̀pọ̀ǹgbẹ bí ewé rinrin. Gbogbo wọn ni wọ́n bọ́ bá wa gbẹ́rù àgbàdókè. Owó kì í wọ́n lé ajé. Iyọ̀ kì í wọ́n lé olókun. Òjòṣù ẹ̀rù yẹn. Kò pápá máa lákàn ọmọ fọ́pọ́. Láyé ọba wa láòyè. Eku ake bí eku.
Ènìyàn á fọhùn bí ọmọ ènìyàn. Àṣẹ òrìṣà lẹ́nu mi o, àṣẹ òrìṣà lẹ́nu mi, èyí mo bá wí irúnmọlẹ̀ gbà àgbà dandan o, àṣẹ òrìṣà lẹ́nu mi.
Níjà orí joyè nílé ayé, àgbégbá bá wọn lọ, àtàrí joyè lọ́run o, ó dáyé ó ṣe rere, orí àpẹẹrẹ, orí àpẹẹrẹ lọ́lọ́gbàgbà o, orí tí ó sọmọdọ̀ba, àtàrí gbẹ̀bẹ̀, orí mi gbèmí o, ìwọ lórí tí gbèmí. Ọba láòyè, orí rẹ̀ gbè á o, orí ló sọ ẹ́ dọba, kígbà rẹ̀ sàn wá o, ọba láòyè, kórí jẹ́ ó pẹ́ fún wa. Ọba láòyè, orí rẹ̀ gbè á o, orí ló sọ ẹ́ dọba, kígbà rẹ̀ sàn wá o, ọba láòyè, orí jẹ́ ó pẹ́ fún wa.
Afọlábí o! Aláyò o! Orí ní sẹ́ni tá a dádé owó Àfọlábí. Orí ní sẹ́ni tá a tẹ̀pá lẹ̀kẹ̀. Orí ńlọ gbàgbé ọjọba nílùú Àró. Orí ló gbàlù kó wá wá jọba ìlú Kòsùn. Orí gbẹlẹ́kẹ̀lẹ́kẹ̀ ọjọba nílùú Kẹfún. Orí ó ṣe bẹ́ẹ̀ gbà Fọlábí. Wọn láòyè, ọláòyè. Ọba ìlú Ògbómọ̀ṣọ́ po. Ọláòyè o, arúmọ gẹ́gẹ́gẹ́ tínú ọmọ kélébé. Ọláòyè o, ọláòyè tó gba nínú ọmọ kélébé. Òṣòló láti kọ̀gbìn.
Oṣù níjìyà ọgbọ́n rẹ̀ wọ́n á dọ̀lẹ̀lẹ̀ ọmọ gbọ́dọ̀ lòlú àgbàdo òun ní yíra padà sí ilẹ̀ ẹ̀kọ́ yẹn gẹ́gẹ́ bàbá tó bí yín lọ́mọ. Láyọ̀ kú ò fọ́ọ̀sẹ̀ bí láyọ̀ kú ò láyọ̀ kú ò ọ̀dẹ̀ nílé fọ́ọ̀sẹ̀ bí ò Ọdẹ lóko ìbàrú bàbá tó bí yín lọ́mọ o. Ará ọba wo ọmọ òjòlù jẹ́pẹ́.
Èrò bàrú ọmọ òjòlù péré ìyá bàrúkú ìbàrú sọ pé òun ò mẹkúntù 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 bàbá bàrúkú ìbàrú sọ pé òun ò lè gbà wẹ̀ kòkó gbẹ̀gìrì ló fọ́n bàrú lé nínú ilé bàbá tó bí ọlọ́mọ lẹ́gbà wọlé rí ẹnu bàrú bàtà lọ́fà tí ọba kú tọ́ba díjọ́ 16 wọn mórí wọ̀wé bí iṣu lórí èrò jẹ ní àgbẹ̀ nìyí bẹ́ẹ̀ dúró bàkẹ́ yá dúró.
Ojú ọ̀rọ̀, ojú ọ̀rọ̀, ojú ọ̀rọ̀, ojú ọ̀rọ̀ ni ò jẹ́, ojú ọ̀rọ̀ ni ò jẹ́ lékè omi lé bàbá tó bí ọlọ́mọ. Máa gbọ́ o, gbogbo ládéládé tí ń bẹ kálẹ̀ gbogbo yín pátápátá kí.
Ẹ ṣe kábíyèsí fún gbogbo orí adé pátápátá.
Kábíyèsí o.
Ṣèyí ọmọ Mákindé akékílékún òkú dẹ̀dẹ̀ tẹrutẹru onílé àyàyò abilékọ tó ń jẹ Mákindé béèrè lọ́wọ́ àlejò pé mo ti wá kó tó ní kọ́ máa jẹun lọ. Ṣèyí Mákindé ṣe bẹ́ẹ̀ di gómìnà làwùjọ. Ẹ wò gbòòrò wò bó ṣe rí o, ẹ wò gbòòrò wò bó ṣe rí o, jásí kòtò jásí gegele kò sínú ìjọba Ṣèyí ọmọ Mákindé. Ṣèyí ṣèjọba tán o, ó ní tolórí tẹlẹmù nílé Ọ̀yọ́ nìkan máa gbádùn àwọn. Ṣèyí ọmọ Mákindé orí rẹ̀ ò ní burú láyé. Ṣèyí ọmọ Mákindé o, olú òjì ọmọ arọ tiwẹ̀ bí òjò òjé ṣe bẹ́ẹ̀ tiẹ̀ lẹ́ẹ̀ni jàjà mọ́ ọmọ apajá fún ọ láwọ̀ jẹ ọmọ búnibúni abẹ́bú wọ́n sì wọ́n ti ilé ọmọ
Olóòjẹ́ o. Pẹ̀tí ẹ̀jẹ̀ ọmọ apàjá fún ara ọ̀jẹ̀ tó ń pẹ̀tù tó lóòjẹ́ ọmọ àrọ́ ti wẹ̀ bí òjò. Ọmọ sàgúnmọ̀ sàṣà wọn kì bàbá tó bí yín lọ́mọ. Òjò ọmọ búnibúni bẹ́ẹ̀ bú wọ́n ti wọ́n ti. Ọmọ ríni ríni bẹ̀rí bú ẹ̀kẹ́ bú ẹ̀kẹ́. Ọmọ dóní dóní bìdó mẹ́rẹ̀ mẹ́rẹ̀. Òjò ọmọ òjò ọmọ àrọ́ ti wẹ̀ bí òjò. Pẹ̀tí ẹ̀jẹ̀ ọmọ apàjá fún ara ọ̀jẹ̀.
Ṣèyí o, máa gbé Ṣèyí.
Ṣèyí o.
Ṣèyí.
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 Ṣèyí. Ṣèyí. Ṣèyí. Ṣèyí.
Adénú ọkọ̀ àsìmí o, Adénú ọkọ̀ àsìmí. Adénú ọkọ̀ àsìmí o, Adénú ọkọ̀ àsìmí. Òun òjẹ̀jẹ̀ ló kórè wọ̀lú. Adénú ọkọ̀.
Ọmọṣù.
Ẹ ṣé o. A round of applause for the cultural troupe.
Thank you. Ẹ ṣeun.
Ẹ ṣeun. Your Excellencies, distinguished and eminent personalities, our royal fathers, we'll proceed with today's event. And the next thing on the agenda is a welcome speech by the Honorable Commissioner of Local Government and Chieftaincy Matters, Honorable Segun Olayiwola.
Your Excellency, the former Vice President of the Federal Republic of Nigeria, Professor Yemi Osinbajo. Your Excellency, the Executive Governor of Oyo State, Engineer Dr. Oluwaseyi Makinde, FNSE. Your Excellency, the Executive Governor of Osun State, Governor Ademola Adeleke. Please permit me to stand on the existing protocol. This is an address of welcome delivered by Honorable Olusegun Olayiwola, the Honorable Commissioner for Local Government and Chieftaincy Matters in Oyo State, on the presentation of instrument of office and staff of office to His Imperial Majesty Ọba Ghandi Afolabi Olaoye Orumogege III, the Soun of Ogbomoso. It's a great honor to be here today to celebrate the coronation and official presentation of the instrument and staff of office to His Imperial Majesty Ọba Ghandi Afolabi Olaoye Orumogege III, the Soun of Ogbomoso. We rejoice with the sons and daughters of Ogbomoso, home and abroad, on this occasion. We also thank the Almighty God who has made this possible. Enough credit must, however, be given to His Excellency, the Executive Governor of Oyo State, Governor Seyi Makinde FNSE, for the approval of this issue, without which there wouldn't have been the ceremony of today. Being an Oba is divine, but comes with huge responsibilities. I implore Your Imperial Majesty to ensure maximum cooperation and harmonious relationship with the government of Oyo State, not only to attract developmental projects to the city of Ogbomoso, but to ensure safety of lives and property of all and sundry in your domain. Your Imperial Majesty, when the righteous reign, the people rejoice. We pray that things of joy and rejoicing will be unending in Ogbomoso, in Oyo State, and in Nigeria, as the instrument and staff of office are handed over to you today. Therefore, the government of Oyo State, the good people of Oyo State, the sons and daughters of Ogbomoso, and even your friends home and abroad, wish Your Imperial Majesty a long, peaceful, and successful reign. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ìgbà yín á tù wá lára. Kábíyèsí o. Thank you all and God bless you.
A round of applause for the Honorable Commissioner for Local Government and Chieftaincy Matters, Honorable Segun Olayiwola. Your Excellency, we already have here with us the number one citizen of Osun State, His Excellency Senator Ademola Jackson Nurudeen Adeleke Imole. A round of applause for the governor of Osun State, please.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Jackson Nurudeen, àwọn náà ti wà ń bí pẹ̀lú wa. Wọ́n ní ẹ jẹ́ á fàtẹ́wọ́ kí wọ́n káàbọ̀ o.
We have some royal fathers also joining us here.
Lára àwọn ọba aláyé tí wọ́n wá síbí lénìí láti wá yẹ wá sí nípínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, Àti nílẹ̀ Ògbómọ̀ṣọ́ ní pàtàkì láti rí kábíyèsí tìmí gbogbo Ẹdẹ, bàbá wa His Royal Majesty Ọba Dr. Munirudeen Adéṣọlá Lawal Lámínísà Kínní. Ẹ bá ń ṣe kábíyèsí o. Láti ìpínlẹ̀ Kwara, Emir àti gbogbo Ìlọrin, tí wọ́n sì jẹ́ alága fún Kwara State Council of Chiefs and Obas, àwọn náà fi odidi kábíyèsí Olúpo ti Àjàṣẹ́ Èkó, wọ́n fi wọ́n ránṣẹ́, Ọba Barrister Ismail Yahaya Mohammed Atọ́lóyè Alébíoṣù. Ẹ bá ń ṣe kábíyèsí o, a kí wọn káàbọ̀ o. Bákan náà, òun náà ni a tún fi àsìkò yìí àfi ń kí aṣojú kábíyèsí Ọwá Òbòkun tí gbogbo ilẹ̀ Ìjẹ̀ṣà, Ògbóni Ìpólé Ìjẹ̀ṣà, Ọba Kẹ́hìndé Oyèlẹ́yẹ ni wọ́n wá síbí láti ṣojú wọn. Ẹ bá ṣe kábíyèsí o, gbogbo ilẹ̀ Yorùbá òun ló pé bí o.
Kọmíṣánná fún àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀yọ́, ẹni tó wá sojú wọn náà ti wà níbí, CP Adébọ́lá Hamzat. Ẹni tí sì ń sojú wọn ni DCP Adéjọbí Akínadé. Bákan náà ni Director DSS nípínlẹ̀ Ọ̀yọ́, wọ́n ti ń sojú tiwọn náà níbí o, DO Ọ̀nàsànyà, tí wọ́n jẹ́ Assistant Director DSS Ọ̀yọ́ State, àwọn náà ń sojú wọn. Nigeria Immigration, wọ́n ti ń sojú tiwọn náà níbí o. Ẹni tí ń sojú wọn ni Ali Fa Chukwuma. Bákan náà, Nigeria Correctional Service, wọ́n ti ń sojú tiwọn náà níbí. Ẹ̀ka ti Ògbómọ̀ṣọ́, TT Òjó ni ló ń sojú wọn. Ìyẹn la fi ń kí kábíyèsí Ọba Abdulrasheed Olúwo tìlú Ìwó. À ń kí àwọn náà káàbọ̀ sí àárín wa ń bí o. Kábíyèsí o.
We also must put it on record that by God's grace, a former Chief Judge of Oyo State, and by God's grace, the national president, Ẹgbẹ́ Ọmọ Ògbómọ̀ṣọ́ Parapọ̀ Àgbáyé, wọ́n wà níbí láàrin wa láti kí wa káàbọ̀ sílùú Ògbómọ̀ṣọ́. I am welcoming and thanking my Lord, retired Justice Afolabi Adeniran. Thank you very much, my Lord.
Ẹ ṣeun. We proceed with today's event, and the next thing on the agenda will be goodwill messages. We'll take five. And to start the goodwill here today will be the
And rejoicing will be unending in Ògbómọ̀ṣọ́, in Oyo State and in Nigeria, as the instrument and staff of office are handed over to you today.
Elders Council,
Therefore, the government of Oyo State, the good people of Oyo State, the sons and daughters of Ògbómọ̀ṣọ́, and even your friends home and abroad, wish Your Imperial Majesty a long, peaceful, and successful reign. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ìgbà yẹn á tù wá lára. Kábíyèsí o. Thank you all and God bless you.
Orí protocol.
A round of applause for the Honorable Commissioner for Local Government and Chieftaincy Matters, Honorable Segun Olayiwola.
Ẹni tí àwa bá ṣẹ̀yẹ lónìí gan-an, òun náà ni mo kọ́ dákọ. Kì í ṣe pé mo ṣaláìmọ̀ nípa pé gẹ́gẹ́ bí ètò ìjọba, àwọn kan ló yẹ kí n kọ́kọ́ dákọ, àmọ́ àwọn tí ó yẹ kí n dákọ náà ní rán mi iṣẹ́ wípé kí n wá fi orúkọ àwọn kí ọba wa. Àkókò yìí, Ọlọ́run yá mọ̀ sí rere o. Ó tiẹ̀ ti ń fi ara hàn pé a ti ń mọ̀ sí rere, Ọlọ́run yóò tún máa dá a sí ni. Nítorí nígbà tí gbogbo rògbòdìyàn Ọ̀kanlá oyè tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀, wọ́n bọ́ ta rẹ́gẹ́dẹ́, wọ́n bẹ̀rẹ̀, òmíì wọ́, òmíì tọ́. Àwa tí Ọlọ́run sì ní kí bíi méjì, mẹ́ta, mẹ́rin ó sojú wa níbi tá a lágbára mọ́ lábẹ́ ilé, à ń pè àkíyèsí wọn sí pé ọmọ ìjẹba, ẹ má má fẹ́ nìkan kan sẹ́yìn. Ẹ tó bá ní tó bá kọrin táǹkù, ẹ tó kù yọ yọjú o, ẹ má jẹ́ nìkan kó kù lẹ́yìn o. Inú mi wá dùn gan-an, ẹnu mi sì gbà á wípé ẹni tọ́lọ́run fi àṣẹ yẹn lé lọ́wọ́ láti pé lágbájá ni, kò ní candidate kankan. Gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ kò ní candidate. Ó fún Ògbómọ̀ṣọ́, ó sì fún àwọn ọmọ Láòyè ní gbogbo ohun téèyàn ń pè ní Ààyè láti lè yan tí ó wù wọ́n. Kò lo ẹnì kankan, kò lo èmi náà mo ṣe súnmọ́ tó yìí láti rí wípé n tóun fẹ́ nì kò rárá. Ẹni bá sọ bẹ́ẹ̀, irọ́ ló pa. Torí ẹ̀yin àgbàlagbà, àtàṣà àtòwe yóò máa jẹ́ tiyín. Wọ́n ní aṣọ tó kángun ségun náà ni wọ́n ń pè ní jẹ̀pẹ́. Àwa náà súnmọ́ wọn. Wọn ò ti fìgbà kankan pé ẹnìkankan nù wa àtìgbà tí former attorney general ń bẹ ní tí ń bẹ ní ìjọba yìí ni o, tọ́jọ́ mọ̀ Ògbómọ̀ṣọ́, àti ẹni ó tún súnmọ́ wọn bíi General Pópóọlá ni o, àtẹ̀mí tí mò ń sọ̀rọ̀ yìí ni, kò sẹ́nì kankan tí wọ́n sọ pé ẹ dọ́gbọ́n sí ibi nǹkan ní lágbájá mò ń fẹ́ rárá. Èyí tí wọ́n tiẹ̀ ń wí tẹlomi ọmọ tí wọ́n fi ń rò pé ó ń pẹ́ lẹ̀ pé báyà nìkan ló ń fà á. Kò sẹ́nì kankan nu wa tó lágbára láti sọ fún gómìnà wa pé má yèyí ni ó ṣe yìí wọ́n má ṣe o. Ẹ tó bá sọ bẹ́ẹ̀, ọwọ́ tí wọ́n fi ń sọ àyà eegun ní fi ń sọ o. Torí ntọ́lọ́run bá sọ fún lọ́kàn, tó bá fi sí lọ́kàn ní í ṣe pé mo sún mọ́ ẹni tí wọ́n wí kó ṣe nìyí rárá. Lóòótọ́ ni ọba wa ní èèyàn, ó ní èèyàn gidi o lẹ́gbẹ̀ẹ́ o. Ẹ má wo bàbá yìí ní ogbó nìkan o, Ọlọ́run ti sọ ayé pọ̀ mọ́ ni o kó tó dé yìí o. Èmi gan gbà yìí pé Ọlọ́run ló ní yọ jọba o, torí èèyàn ò létí bẹ́ẹ̀ ń Amẹ́ríkánà ó ti báyìí kí gbogbo ẹ sì rọrùn báyìí. Ọlọ́run ló ní ó rí bẹ́ẹ̀ o. Ọlọ́run tó wá ní ó rí bẹ́ẹ̀ náà, Ọlọ́run ní ọ̀ní ọmọ akọ́jọ́ ọmọ ṣe o. Ó nímọ̀, ó ní ọgbọ́n, ó ní òye, ó wá ní àwọn alájọsọ alájọṣe tí wọ́n pọ̀ tí wọ́n sì lágbára. Ibi tí former vice president tí wọ́n tó ti wọ́n jẹ́rìí sí coronation, ẹ̀yin náà mọ̀ pé nǹkan fi bẹ́ẹ̀. Kó tó di pé vice president ọmọ wa ṣe coronation, jẹ́ wọn ò ní nǹkan mìíràn tí wọ́n ti ṣe kí coronation tó ṣeé ṣe. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àmọ́ Ọlọ́run ló yàn án. Èyí tí mo tún fẹ́ fi dá àwọn lójú kí n tó mọ fún wọn nímọ̀ràn ṣẹ́jú kan yìí pé gbogbo ẹni bá ní àfò irọ́ lọ́pa, Ọlọ́run ni o. Kò sẹ́nì kankan tó gbé ọ débẹ̀ ju Ọlọ́run ọba lọ. Nítorí pé nígbà tí Sàmọ́nì fẹ́ lọ́tínrín, Ọlọ́run náà ló ṣe tí gbogbo ẹ̀ tó fi tò padà. Nítorí náà, ẹ má jẹ́ kí ẹnì kankan sọ pé nítorí pé àwa la ṣe níta bá wí fún ọ ní ọmọ gbọ́ rárá. Ó tiẹ̀ ti hu àwọn ìwà kan tó fi jẹ́ pé gbogbo àwọn tí wọ́n rò pé bákan ni ó rí tí ń bí wọn nú, wọ́n ti rí pé kò rí bẹ́ẹ̀, wọ́n kàn sọ bẹ́ẹ̀ ni. Òótọ́ ni ọba wa kábíyèsí ló ti jẹ́ pásọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n ní òun ti fi ṣe pásọ̀ rẹ̀ lẹ́yìn ọdún 33 tó ń ṣe, ó ti di ọba gbogbo Ògbómọ̀ṣọ́, kìí ṣe pásítọ̀ mọ́. Ó sì sọ ń gbangba ni, kò sọ ń kọ̀rọ̀. Èyí tí wọ́n sọ wípé ẹlẹ́sìn kan kò sí tọ́kàn pẹ̀lú wọn, kò rí bẹ́ẹ̀ o. Gbogbo wa ló fún láyè láti máa súnmọ́, àti ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì tó ń jẹ́, àti ẹlẹ́sìn mùsùlùmí tí èmi tí mò ń sọ̀rọ̀ yìí jẹ́, àti àwọn bàbá, àwọn ìṣẹ̀dálẹ̀ bàbá wa tí wọ́n jẹ́ ìṣẹ̀ṣe wọn, gbogbo wa ló fún láyè láti lè dá sí ọ̀rọ̀ bí ìlú ṣe ń lọ o. Torí náà, nígbà tó ti wá ṣèyún, àwọn tí wọ́n rò pé ẹgbẹ́ kan ní ọmọ ṣe, kò rí bẹ́ẹ̀. Òun náà sì ti rí i pé àwọn èèyàn ara tí wọ́n ti ń dára yá sóhun, kò sí wàhálà kankan láàrin wa, kò sọ̀rọ̀ ẹ̀sìn wàhálà kankan. Èmi tí wọ́n ń sọ̀rọ̀ yìí, kí ni mo fẹ́ sọ tí wọ́n bí wọ́n sọ̀rọ̀ ẹ̀sìn? Ṣé Sàká Balógun, ṣé ìyáálé rẹ̀ ní òlè lọ ní tọ́jà rájà ni, àbí ìyàwó tó jẹ́ àpọ́sù? Torí náà kò sí mẹ̀yàmẹ̀yà kankan ẹlẹ́sìn kankan. Ẹ má sì jẹun ó gbé wọ́. Bí wọ́n bá ti gbé wọ́, kò sí wàhálà kankan o. Ọlọ́run sì járí wàhálà kankan níbí báyìí. Nítorí náà, àwọn tí wọ́n dúró ti ọba nígbà tí ètí ìdọ́ba, a mọ̀ wọ́n lóòótọ́ ni, ṣùgbọ́n wọ́n ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́ ni. Bí bẹ́ẹ̀ bá wa mùsùlùmí ṣe máa wí, sábàbí ni wọ́n jẹ́ o, àwọn kọ́ ni wọ́n ṣe o. Wọ́n jẹ́ kẹ́nìkan kan kó igbó sí yín lápò o. Ẹ lágbájá ò ṣe tiẹ̀, gbogbo ẹni tí ò ṣe tiẹ̀, wọ́n ti ń ṣe tiẹ̀ báyìí. Torí náà, Ọlọ́run ní jẹ́ ó dàrú, kò ní bàjẹ́ o. Àtọgbọ́n, àtòye, àtìmọ̀, àti dúkìá kúdí téèyàn fi ṣe gbogbo ẹ̀ tí fi da, Ọlọ́run ní fìkan wọn o. Kábíyèsí o, ìjọba Ọ̀yọ́ State ní ká dúpẹ́, ká kí á dúpẹ́ lọ́wọ́ ìjọba Ọ̀yọ́ State, bọ̀ tí wọ́n ní ká kí yín wípé ẹ máa ṣe o, ẹ ṣàṣeyọrí o, ẹ ṣàṣejèrè o. Àwọn bàbá rẹ ò ṣe tì, wọ́n náà ò ní ṣe tì, ó ṣe láṣeyọjú, ó sì pẹ́ lóye, ẹ̀mí ogun pẹ̀lú àlàáfíà ara àti inú dídùn. Kábíyèsí o.
Kábíyèsí o. Mo ń gbọ́ àtẹ́wọ́ bàbá.
Ẹ ṣeun.
That is